Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2026. Àkòrí: Jẹ́ onírẹ̀lẹ̀ nínú èrò àti ìṣe. Ìwé orin 409. Fúrúgbìn lówùúrọ̀. Ẹ̀kọ́ àkọ́sórí. Ǹjẹ́ mo wí fún olúkúlùkù ènìyàn tó wà nínú yín nípa oore ọ̀fẹ́ tí a fi fún mi, kí ó má ṣe ro ara rẹ̀ ju bí ó ti yẹ ní rírò lọ, ṣùgbọ́n kí ó lè rò níwọ̀ntúnwọ̀nsì bí Ọlọ́run ti fi ìwọ̀n ìgbàgbọ́ fún olúkúlùkù. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 3. Bíbélì kíkà. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 8. Ǹjẹ́ mo wí fún olúkúlùkù ènìyàn tó wà nínú yín nípa oore ọ̀fẹ́ tí a fi fún mi, kí ó má ṣe ro ara rẹ̀ ju bí ó ti yẹ ní rírò lọ, ṣùgbọ́n kí ó lè rò níwọ̀ntúnwọ̀nsì bí Ọlọ́run ti fi ìwọ̀n ìgbàgbọ́ fún olúkúlùkù. Nítorí gẹ́gẹ́ bí àwa ti ní ẹ̀yà púpọ̀ nínú ara kan, tí gbogbo ẹ̀yà kò sì ní iṣẹ́ kan náà, bẹ́ẹ̀ ni àwa tí a jẹ́ púpọ̀, a jẹ́ ara nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. Ǹjẹ́ bí àwa sì ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn gbà gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún wa, bí ó ṣe ìsọtẹ́lẹ̀ ni, kí a máa sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàgbọ́, tàbí iṣẹ́ ìránṣẹ́, kí a kọjú sí iṣẹ́ ìránṣẹ́ wa, tàbí ẹni tí ń kọ́ni, kí ó kọjú sí kíkọ́, tàbí ẹni tí ó ń gbani ní ìyànjú sí ìgbìyànjú, ẹni tí ó ń fi fúnni, kí ó máa fi inú kan ṣe é, ẹni tí ń ṣe olórí, kí ó máa ṣe é ní ojú méjèèjì, ẹni tí ń ṣàánú, kí ó máa fi inú dídùn ṣe é. Ẹ̀kọ́ ọ̀rọ̀ náà, ìwà ẹni tí ó ní sùúrù ní ọ̀nà tó ṣe kedere ní níní ìrẹ̀lẹ̀ àti èrò tí kò dára nípa ara ẹni. Nínú ayé tí ó ń wàásù ìgbẹ́kẹ̀lé ara ẹni gẹ́gẹ́ bí ẹni tí ó lòdì sí Ọlọ́run, ó rọrùn láti rí ríronú nípa ara ẹni gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìlera nípa ti ẹ̀mí. Ní àkókò yìí, nígbà tí ọjọ́ orí tuntun àti àwọn ìmọ̀ ọgbọ́n orí mìíràn bá ti dé ibi àga, onígbàgbọ́ gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ wá ìtọ́ni Ọlọ́run lórí èyí. Kò sí ìdí láti jẹ́ onírẹ̀lẹ̀ ní ìjọ ní Kọ́ríńtì, nítorí pé Ọlọ́run fún gbogbo onígbàgbọ́ ní ẹ̀bùn fún èrè ìjọba náà. Gẹ́gẹ́ bí ara ènìyàn ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara tí ń ṣe àwọn iṣẹ́ ara ọ̀tọ̀ wọn kí gbogbo ara lè ṣiṣẹ́ dáadáa, bẹ́ẹ̀ náà ni ara Kristi nípa ìṣẹ̀dá ti ní àwọn ènìyàn tí a ti múra sílẹ̀ láti ṣe àwọn iṣẹ́ pàtàkì fún gbogbo ènìyàn. Kò sí onígbàgbọ́ tí ó gbọ́dọ̀ rò pé ó ṣe pàtàkì ju èkejì lọ. Kò sí ìdí fún àwọn ìdíje àti àfiwé tí kò dára tí ó hàn gbangba nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyípo Kìrìsìtẹ́nì lónìí. Ìwé Mímọ́ fi hàn wá bí a ṣe lè ronú nípa ara wa. Ó gbọ́dọ̀ jẹ́ ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú ìgbẹ́kẹ̀lé tí a gbé kalẹ̀ nínú ẹni tí a jẹ́ nínú Kristi. A gbà wá láàyè láti máa ṣògo nínú Olúwa nìkan, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ nínú ọkàn mi yóò máa ṣògo nínú Olúwa. Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, wọn yóò sì máa yọ̀. Ìwé Onísáàmù orí 34 ẹsẹ̀ 2. Àti báyìí ni Olúwa wí, kí ọlọ́gbọ́n má ṣe ṣògo nínú ọgbọ́n rẹ̀, kí alágbára má sì ṣe ṣògo nínú agbára rẹ̀, kí ọlọ́rọ̀ má ṣe ṣògo nínú ọrọ̀ rẹ̀, ṣùgbọ́n kí ẹni tí ó ń ṣògo nínú èyí, pé ó lóye àti mọ̀ mí, pé èmi ni Olúwa tí ń ṣe ìfẹ́, ìdájọ́ àti òdodo ní ayé, nítorí nínú nǹkan wọ̀nyí ni mo ní inú dùn sí, ni Olúwa wí. Ìwé Jeremáyà orí 9 ẹsẹ̀ 23 dé ẹsẹ̀ 24. Ẹ̀kọ́ àmúrelé. Gẹ́gẹ́ bí kò ṣe sí ẹ̀yà ara ènìyàn tí ó lè ṣògo sí èkejì, bẹ́ẹ̀ náà ni onígbàgbọ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ bu ọlá fún èkejì ju ara wọn lọ. Àdúrà. Jésù Olúwa, mú oore ọ̀fẹ́ mi pọ̀ sí i nínú ìrẹ̀lẹ̀ àti èrò inú tí ó wà ní ìṣọ̀kan. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé àwọn Ọba kìíní orí 5 dé orí 6, ìwé Kúróníkà kejì orí 2 dé orí 3. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.